Ká súre sí kólòbó òróró wa, àpò ìyẹ̀fun wa, okòwò wa, pé Olúwa, mo ti wá síwájú rẹ ní ọ̀sẹ̀ yìí, mo ti fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ yín, ẹ bùkún mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ n lè ṣe bẹ́yìn Ọlọ́run ṣe fẹ́. Nígbà tí àwọn akọrin tí wọ́n máa fún wa ní orin, ẹ jẹ́ ká fìdùnnú wa hàn, ká jó níwájú Ọlọ́run. Gbàdúrà yìí pé ayọ̀ Ọlọ́run kò ní tán nínú ayé wa o. Choir.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn láti rojú rẹ̀, èmi yọ̀ o.
Èmi yọ̀ nínú rẹ̀.
Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbé kọ́lọ́fì ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ o.
Èmi yọ̀ nínú rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbé kọ́lọ́fì ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Èmi ò dàbí ẹni jẹ́ kan, mo sẹ́rí wíwo ní kalẹ̀. Kìkìrì ìbámu òjò lóòótọ́, níbi tí bàtà tó tí wá, èmi yọ̀ o.
Èmi yọ̀ nínú rẹ̀.
Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ lọ́fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ̀yin ọkàn rẹ̀ ṣe gbogbo. Ẹ̀yin tó ti yàn Olúwa, lè bá ń jẹ́ àtàwọn rẹ̀ ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ ní Olúwa. Ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀. Ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀. Ẹ̀yin tọkàn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀yin tó ti yàn Olúwa, lè bá ń jẹ́ àtàrò rẹ̀, ẹ̀yọ̀, ẹ̀yọ̀,
Ẹ̀yọ̀ nínú Olúwa.
ẹ̀yọ̀, ẹ̀yọ̀, ẹ̀yọ̀ nínú Olúwa. Aṣẹ́gun àti ní àjọ ìtẹ̀jẹ́ Kristi àyírí ṣẹ́gun. Olúwa bẹ fún wa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè agbára rẹ̀. Ṣẹ́gun ni wà
Nípa ẹ̀jẹ̀ Jésù.
Wà ní ṣẹ́gun
Nípa ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà níjọba.
Àwa
Ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Alẹ́ lórúkọ Ísírẹ́lì láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àtàṣe òdodo, kì í ṣe kí wá ṣùgbọ́n tirẹ̀ ní. Fipá láti ṣẹ́gun tàfẹ́jọ́ wa. Ṣẹ́gun ni wà nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ṣẹ́gun
Nípa ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹni
Bàbá fẹ́lẹ́ṣẹ̀ Àti lórí wa ẹni ṣòwò ìyanu ní ẹ̀rù bàráyé bàtà wà lọ́mọ wọ̀ èèyàn ló ń tọ́jú wa ó sì fẹ́ bú ìfẹ́ ṣe tọ́jú wa síbẹ̀. Àfọpẹ́ fún Ọlọ́run lọ́kàn àti lórí wa ẹni ṣòwò ìyanu ní ẹni fàráyé lọ bàtà wà lọ́mọ wọ̀ èèyàn ló ń tọ́jú wa ó sì fẹ́ bú ìfẹ́ ṣe tọ́jú wa síbẹ̀.
Àmín. Ẹ jẹ́ tẹ́wọ́ wa méjèèjì síwájú. Orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ẹ kà wá yẹ gẹ́gẹ́ bí alààyè ọkàn láti ṣe fún yín gẹ́gẹ́ bí ìsìn ẹni ṣe jẹ́ ti àdúrà, ìyìn rere àti orin ní ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan. Lórúkọ Jésù, ẹ lọ kọrin. Mo gbàdúrà yìí pé a ti ṣe ohun tó tọ́ níwájú Ọlọ́run. Ọ̀sẹ̀ àdúrà yìí, àdúrà wa yóò gbà. Lórúkọ Jésù, ẹ ó kọrin ayọ̀, ẹ ní ní ìbànújẹ́, okòwò yín ò ní sunkún, ọ̀dẹ̀dẹ̀ yín bẹ́ẹ̀ ṣe máa lọ nínú ọ̀sẹ̀ yìí láti lọ ṣiṣẹ́, ẹ ní hámọ́ta lẹ́nu. Mo gbàdúrà yìí pé ohun tá ó jẹ, tá ó mu, tá ó ná, tá ó lò kò ní wọ́n wa. You will not beg. The Lord will feed you with manners of heaven in the name of Jesus. Father, this is what we have given unto you. This week, your church will not cry. In the mortuary, will not have portion there. In the name of Jesus. Gẹ́gẹ́ bí orúkọ ìjọ yìí, ẹ bùkún wa lẹ́mìí, ẹ bùkún wa lára. Ọrẹ wa rè, tẹ́wọ́ gbà á. Àwọn kan wá fẹ́ ṣe, kò sí àǹfààní. Olúwa, lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀. Ẹnu ẹ̀ṣẹ̀ wa nù, ẹ wẹ ọrẹ yìí mọ́, ẹ fọ àwa náà mọ́, ẹ mú wa tẹ̀síwájú. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Praise the mighty Jesus.
Hallelujah.
Àkókò tó fún ọrẹ ìrànlọ́wọ́. Bẹ́ẹ̀ni pé ẹni tí o bá nípa láti sọ̀rọ̀ fún òun lẹ́nì kejì rẹ̀. Bẹ́ẹ̀ tó sọ fún wa, Jésù sọ pé nígbà tí mo wà pẹ̀lú yín, tí òtútù mú mi, ẹ daṣọ bò mí, tẹ́bi ń pa mí, ẹ fún mi lóúnjẹ, tí mo wà níwọ̀ àmì. Àwọn olóòtú sọ pé gbà ó la rí ọ tí nǹkan ìṣẹ̀lẹ̀ tí a ṣe fún ẹ. Ah, ó ní tí ọba ti ṣe fún àwọn kékeré wọ̀nyí, ẹ ti ṣe fún mi. Àwọn kékeré wọ̀nyẹn, àwọn tí wọ́n ṣàlàyé ní, tí wọ́n wà ní àìsàn, tí wọ́n wà ní ìbànújẹ́, àwọn ní Jésù sọ. Aláàánú ìṣeun tó tọ́ tá a mọ̀ pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ pé tí a bá ń ṣe léyìí, à ń ṣe fún Ọlọ́run ni. Olúwa yóò ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe pé ìfúnni á yùn fún yín, òṣùwọ̀n dáadáa àkìmọ́ sílẹ̀, àkìmọ́ láfi wọ̀n sí àyà yín. Orúkọ Jésù, ẹgẹ́ bí Olúwa ti sọ gẹ́gẹ́ bí ire nínú ayé wa yóò ṣẹ̀mọ́ ọ lára. Tó náà, nígbà tí a ń kọrin, ohun gbogbo tí a bá ní ọrẹ ìrànlọ́wọ́ kà mọ̀ wá tó jọjú fún Ọlọ́run, Olúwa yóò ràn wá lọ́wọ́.
Òjò ìbùkún yóò sí ọ ìfẹ́. Àrùn tí a dùn Ṣùgbọ́n òjò la fẹ́rẹ̀. Òjò ìbùkún yóò sí rẹ̀, ìbàjẹ́ mìíràn lórí. Àfijọ́wọ́ fọlọ́run wá, wọn kò orúkọ Jésù. Òjò, òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àmúṣe ìwà bá, ṣùgbọ́n òjò la fẹ́. Òjò, òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àmúṣe ìwà bá, ṣùgbọ́n òjò la fẹ́. Òjò, òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrí àmúṣe ìwà bá, ṣùgbọ́n òjò la fẹ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí àṣẹ rẹ àti gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, àwọn ìránṣẹ́ rẹ, àwọn ènìyàn ti ṣe bí ẹ sì pàṣẹ fún wa ká fi fún ni, ẹ fi fún wa. Ọlọ́run ìbùkún, ní orúkọ Jésù Kristi, gbogbo ọkàn tó ti mú wá ní wákàtí, Olúwa bùṣe fún wọn. Àpò wọn kó má ṣe gbẹ, àlàáfíà kó má ṣe gbẹ, ògo rẹ kó má pọ̀ sínú ayé wọn. Ọlọ́run ti gbọ́ àdúrà torí pé wọ́n ti wọnú ọkàn wọn pé ọ̀pọ̀lọpọ̀ ṣe aláìní. Ẹ bí ó tilẹ̀ jẹ́ pé ẹ sọ pé kò sí àwọn aláìní tí ò ní máa wà ní gbogbo ẹni pé wọn ò lè wọ́n ládùúgbò wa, tó bá wà ládùúgbò wa, kí ni a ó ṣe pẹ̀lú wọn àwa tí a ní díẹ̀ lọ́wọ́? Ọlọ́run àánú a ti fi fún wọn báyìí lórúkọ Jésù Kristi. Bùṣe fún wa sí i, bùṣe fún wa sí i, ràn wá lọ́wọ́, ránṣẹ́ wa lọ́wọ́, gbé wa wọ̀ fún ògo rẹ nígbà gbogbo, ìmísí àti agbára láti máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn gẹ́gẹ́ bí àwọn aláìní. Olúwa gbé wọ̀ wá, ìjọ rẹ kó máa tẹ̀síwájú, Olúwa fẹ́ mọ́ kó má sì fẹ́ sílẹ̀. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ̀yin Olúwa lógo. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà lénìí. Adúpẹ́ torí pé Ọlọ́run mú ọmọ yọ̀ǹda fún wa ni. A béèrè lọ́wọ́ Ọlọ́run, ó sì ṣe é fún wa. Torí náà ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Mo kí ẹnì kọ̀ọ̀kan wa pé a kú ìkàlẹ̀. Gẹ́gẹ́ bí bàbá wa ní Olúwa ti sọ fún wa wípé lónìí, lára àwọn ètò pàtàkì tó ń wáyé lónìí, òun ni ọ̀sẹ̀ ìyìn rere àti àdúrà. Ọ̀sẹ̀ yìí ní ọ̀sẹ̀ wa tó náà. A rọ ẹnì kọ̀ọ̀kan wa náà wípé ẹ má jẹ́ ká fà sẹ́yìn nínú gbogbo ètò tí ó wáyé nínú ọ̀sẹ̀ yìí. Lágbára Ọlọ́run, ohun tó jákòrí tá ń gbéyẹ̀wò òun ni completing the unfinished task, evangelizing your home and neighborhood. Yẹn ni pé píparí iṣẹ́ tí kò tí ì parí náà àti kíkéde ìhìnrere fún ilé àti àwọn aládùúgbò wa. Ohun tó jẹ́ àkòrí tí à ń gbéyẹ̀wò nìyẹn. Lágbára Ọlọ́run, ní ọjọ́ Ajé a ó pàdé ní aago 5. Ẹ jẹ́ ká fi sọ́kàn. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá ó kọ́ lónìí. Ní ọjọ́ Tuesday pẹ̀lú a ó pàdé. Tí ọjọ́ Tuesday yẹn, film show òun ni a fẹ́ wò léyìí tí ó tún ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò iṣẹ́ ìrere tí a gbé ka iwájú wa. Bákan náà ní ọjọ́ Olúwa, ọjọ́ Wednesday, lágbára Ọlọ́run, àdúrà La fẹ́ gbà fún ìtají àti ìmísí látọ̀dọ̀ Ọlọ́run. Bàbá wa ní Olúwa ní ìjọ yìí, àwọn ni wọ́n sì darí wa. Tó náà lágbára Ọlọ́run, àlejò wa wọ́n ti wà láàrin wa. Bàbá wa ó tún máa ṣàlàyé nígbà tó bá tó àkókò nípa wọn síwájú sí i. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbé lé mi lọ́wọ́, a rí i pé nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìyìn rere, ìyìn rere ó jẹ́ ìpè tí Ọlọ́run pe gbogbo wa sí, láì kà sí bóyá àti ẹ̀jẹ̀ oníwàásù tàbí àjẹ́ oníwàásù. Ọlọ́run ti pe gbogbo wa níwọ̀n ìgbà tá a bá ti sọ pé a fàyè wa fún Jésù now, a ti gbé iṣẹ́ yẹn lé wa lọ́wọ́. Kò kú dandan pé ìgbà tá a bá tó lọ sílé ẹ̀kọ́ oníwàásù tàbí pé tá a bá tó lọ fún ẹ̀kọ́ kan pàtàkì la tó lè yege láti jí ìrere. Kò ní ṣe pẹ̀lú gbogbo eléyìí, torí pé ìpè tọ́lọ́run gbélé gbogbo wa lọ́wọ́ ni gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ọgbà àjàrà. A rí i pé ìdí níta sọ fún wa pé oko ti pọ́n púpọ̀, ó ti funfun fún ìkórè. Tó náà ó ń retí àwọn olùkórè. Ìkórè pọ̀, ṣùgbọ́n alágbàṣe kò tó, alágbàṣe kò tó. Tó náà gbogbo wa lọ́lọ́run retí. Tó bá jẹ́ pé iṣẹ́ tá a sọ pé kò tí ì parí yìí, tí ó bá parí, a ní ọ̀pọ̀lọpọ̀ ohun láti ṣe. Tó náà ohun tó tún wá jẹ́ ohun bàbàrà níbẹ̀ ni pé gbogbo wa là ń gbàdúrà lójoojúmọ́ pé Jésù dé, Jésù dé, jẹ́ kí ìjọba rẹ̀ farahàn. Ṣùgbọ́n ànímọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa náà la àti ìjẹ́ kí Jésù ó dé, nítorí pé iṣẹ́ tá a gbélé wa lọ́wọ́ yẹn àti ìṣe ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sì wà níta tí wọn ò ní Jésù. Tó náà Ọlọ́run retí lọ́wọ́ wa. Tó náà ìgbà kan la máa fọkàn sí wípé àwọn tá wàásù fún, àfi tá a bá tó dókè ọya, àfi tá a bá tó dé apá àríwá, tá a bá tó débí yìí. No, ṣùgbọ́n ohun tó jẹ́ bàbàrà tọ́pọ̀lọpọ̀ wa ò kíyèsí ni pé ìhìnrere yẹn a ti gbé dé ojú ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ wa, ṣùgbọ́n àfúrá. Now àwọn wo là lọ ń bá ní òkè ọya tá ń lọ? Ṣé bá àwọn megad, àwọn mẹtì, àwọn tó ń bá wa ṣọdẹ nǹkan nǹkan nílé wa yẹn la lọ ń bá. Now ogun Boko Haram ti wá lé wọn wá sọ́dọ̀ wa báyìí. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ojú wa ò sì sí láti ṣe pé àwọn tá à ń wá lọ sọ́nà jíjì, Ọlọ́run ti mú wọn wá sí tòsí wa. Tó náà mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Orí ọ̀fẹ́ tá a nílò láti ní ìṣíjú láti sọ ohun tó tọ́, Ẹ̀mí Mímọ́ yóò fi fún wa. Tó náà mo rọ ẹnìkọ̀ọ̀kan wa, jẹ́ ká farabalẹ̀ nínú ètò wa. Lórúkọ Jésù, a ó di alábùkún fún.
Lord. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Hymn rendition wa, Only Down at the Cross. Down at the cross where my Savior died. God will bless us as we listen in Jesus' name.
My Jesus so sweetly abides within. There at the cross where he took me in. Glory to his name. Glory to his name. Glory to his name. There to my heart was the blood applied. Glory to his name. Oh, precious fountain that saves from sin. I am so glad I have entered in. Where Jesus saves me and keeps me clean. Glory to his name. Glory to his name. Glory to his name. There to my heart was the blood applied. Glory to his name. Unto his fountain so rich and sweet, as thy poor soul at the Savior's feet, plunged into the
Hallelujah. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ dáadáa fún Jésù. Ẹ ṣé, Olúwa yóò máa bùkún fún yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí aládarí fún ẹ̀ka títí iṣẹ́ ìránṣẹ́ àti ìjèrè ọkàn nínú ìjọ wa ti sọ fún wa lẹ́ẹ̀kan. Ọ̀sẹ̀ yìí tàbí òní ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ fún àwọn ẹ̀ka yìí nínú ìjọ wa gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lọ́dọọdún. A sì yìn Ọlọ́run lógo fún Pípe àkíyèsí wa sí iṣẹ́ ìjèrè ọkàn àti iṣẹ́ ìránṣẹ́ títí ìrere lọ́dún yìí, a ní àǹfààní láti ní àwọn ìránṣẹ́ Ọlọ́run láàrin wa láti tún ta wá jí àti láti tún rán wa létí àwọn tí a ti gbàgbé tí Ọlọ́run sì pa láṣẹ fún wa, kí a bá lè tún ṣiṣẹ́ yẹn bí Ọlọ́run ti fẹ́ ká ṣe é. Nínú ìsìn olóyìnbó, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a ní àǹfààní láti gbádùn wọn. A ó gbádùn wọn nínú ìsìn Yorùbá yìí. Ká tó kàn ṣẹlẹ̀ ní wípé mí pé àwọn ètò wa pọ̀ lénìí, ẹ̀rí, ó lè mọ́ ju pẹ́, ó lè mọ́ pẹ́ bí àwa sì ń fẹ́, ṣùgbọ́n lọ́la àkókò wà dáadáa fún wa. Ìbéèrè tí a bá ní nípa ìrere ẹ̀kọ́ wa lọ́la, bóyá èyí tá a gbọ́ lénìí tá a ní ìbéèrè lórí ẹ̀, tàbí èyí tó ti ń wà lọ́kàn wa tá a fẹ́ béèrè nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n nípa ìrere, wọ́n lè dá wa lóhùn dáadáa. A ní ní àárín wa láàárọ̀ yìí ìránṣẹ́ Ọlọ́run láti Global Mission ti Convention wa, òun ni wọ́n ti wá. Àlùfáà ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n pẹ̀lú. Wọ́n wá láti wá pín pẹ̀lú wa ìmọ̀ wọn nípa iṣẹ́ yìí tí Olúwa ti gbélé wọn lọ́wọ́. Àwọn náà ni Reverend Dr. S. Makinde. You are welcome, sir. Ẹ má bọ̀ wá síwájú. Àwọn màmá wà láàrin wa. Màmá Makinde, mọ́mí mà, ẹ kí ẹ má bínú. I want you to celebrate this mama. Put your hands together. We are happy to see you now. Thank you. God bless you. Sorry for the mistake during the English service. I don't know that you are around. Sorry, ma. So a mọ̀ pé àwọn màmá wà láàrin wa ní ìsìn olóyìnbó, but mo gbọ́ pé wọ́n tẹ̀lé bàbá wa. You are welcome, sir. Thank you, sir. God bless you.
Hallelujah. Hallelujah. Mo kí wa ní orúkọ Jésù Kristi tó sọ̀rọ̀ jùlọ wípé a kú iṣẹ́ Olúwa, Olúwa máa tẹ̀ wá síwájú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ààyè gbà mí láti wà níbí báyìí lónìí. Mo dúpẹ́ fún bàbá wa nínú Olúwa tí Ọlọ́run fi ṣe àkóso ìjọ yìí ní àkókò yìí, nítorí wípé wọ́n fi ààyè gbà wá láti wà láàrin yín, láti pín pẹ̀lú yín ọ̀rọ̀ Ọlọ́run àti láti ránra wa létí. Tí mo bá ń sọ ọ̀rọ̀ yìí lọ, ẹ máa rò wípé mò ń bá yín wí o, mò ń bára mi wí o, torí wípé n tí ó kàn wá, gbogbo wa ló kàn. Ó dàbí ẹni wípé gbogbo wa la ti tutù nínú iṣẹ́ ìyìnrere, gbogbo wa la ti ń sùn nípa iṣẹ́ ìyìnrere, gbogbo wa ni Ọlọ́run sì gbọ́dọ̀ tají. Bẹ́ẹ̀ ṣe rí mi tí mo dúró wájú yìí, mo ń bẹ Ọlọ́run ní gbogbo ìgbà kí Ọlọ́run kó ta mí jí sí iṣẹ́ yìí ká bá a lè ṣe parí. Orí ọ̀rọ̀ tí a fi fún mi òun ni ìparí iṣẹ́ tí kò tí ì parí, nípa jíjèrè àwọn mọ̀lẹ́bí wa, ilé wa àti àwọn aládùúgbò wa. Completing the unfinished task, evangelizing your home and neighborhood. Now, iṣẹ́ yìí gbòòrò gan-an, ṣùgbọ́n ibi tí mo bá lè dé, máa dúró. Now, ẹ jẹ́ ká wo Matthew orí 18, ẹsẹ̀ 16 títí dé 20. Ẹnìkan kí ẹnìkan tó bá mi sí Róòmù orí 15, ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 23. Ẹ wá jẹ́ ká sáré kà á, ká sì kà á dáradára. Ọjọ́ ti lọ. Please quickly let us. Yorùbá kò sí. I want someone to help us read, please. Matthew 28:16 to 20. Thank you.
20 to 23.
Mo gbìyànjú láti máa wàásù ìhìnrere náà, kì í ṣe ní ibi tí a gbé ti dá orúkọ Kristi mí, kí èmi kí ó má ṣe pọ́n ọn lé lórí ẹlòmíràn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, àwọn tí kò tí ì wọn ó rí i, àti àwọn tí kò tí ì gbọ́, èmi yóò yé wọn. Nítorí náà pẹ̀lú ni ààyè ṣe há fún mi ní àkókò wọ̀nyí láti tọ̀ yín wá. Ṣùgbọ́n nísinsìnyí tí èmi kò sì ní ààyè mọ́ ní ẹ̀sùn wọ̀nyí, tí èmi sì ti fẹ́ rí i dájú láti ọdún mélòó kan yìí wá láti tọ̀ yín wá.
Ẹ ṣeun. Jẹ́ kí a gbàdúrà. Olúwa, fi àkókò yìí lé yín lọ́wọ́. A béèrè ìtọ́ni, a béèrè ìfàmìróróyàn ti Ẹ̀mí Mímọ́. A béèrè lọ́wọ́ yín wípé kí ẹ gba ẹnu ìránṣẹ́ yín sọ̀rọ̀. Mo béèrè wípé kí ẹ sọ̀rọ̀ yín sí ọkàn mi, kí ẹ sọ̀rọ̀ yín sí ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, kí ẹ wo ẹnìkọ̀ọ̀kan wa sókè sí iṣẹ́ ìjèrè ọkàn. Olúwa, a gbàdúrà kí ẹ ṣí wa lójú sí ohun tí ẹ̀yin Ọlọ́run ń ṣe láàrin àwọn orílẹ̀-èdè. Olúwa, kí ẹ rán wa létí àwọn òtítọ́ tí ẹ ti sọ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn. Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti gbọ́ràn sí àwọn òtítọ́ yìí. Olúwa, ẹ má jẹ́ ká ṣaláì gbọ́ràn. Ẹ bùkún ìsìn tòní. Ẹ̀mí mọ́ gba ìṣàkóso. Má jẹ́ ká sọ lásán, má jẹ́ ká gbọ́ ọ dànù, má jẹ́ ká jẹ̀bi ọ̀rọ̀ rẹ. Olúwa, ẹ ṣàánú fún wa. Jésù Olúwa wa. Orí ọ̀rọ̀ wa ni wípé píparí iṣẹ́ tí a kò parí. Píparí iṣẹ́ tá ò parí, ó jẹ́ ìpè Ọlọ́run fún ìjọ òde òní. Finish the unfinishing task is the call of God, is the mandate of God for the contemporary church. Ìpè Ọlọ́run fún gbogbo wa òun lèyí. Ìjọ tó wà láyé òde òní, ojúṣe kan tí wọ́n ní láti ṣe tó ṣe pàtàkì, òun ni láti wá láti parí iṣẹ́ tí a kò tí ì parí. Iṣẹ́ wo la wá ti parí? Ṣe rí Bíbélì ó dàbí ìwé ìtàn tá a kọ ìtàn ìgbàlà aráyé sí. Nínú ìtàn yẹn, ìtàn yẹn pín sí méjì: abala tí a parí àti abala tó kù. Abala tí a parí òun ló iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi títí tí ó fi gòkè lọ sọ́run. A ó sì rántí wípé gbogbo ohun tó wà ṣáájú ìgbà tí Jésù Kristi wá, ó ń tọ́ka sí Jésù Kristi pé yóò wá láti Genesis títí dé Málákì. Ohun tó ń ṣe ni pé ó ń ṣe àpalẹ̀mọ́ àbí ó ń palẹ̀ àwọn ọmọ Ọlọ́run sílẹ̀ fún ìgbà tí Jésù Kristi ó wá fún ìgbàlà aráyé. Jésù Kristi wá láti mú gbogbo òfin ṣẹ, gbogbo ohun tí a ti kọ nínú májẹ̀mú láíláí, Jésù Kristi wá láti mú un ṣẹ. Nígbà tó wá kú tó jíǹde, kí ni Jésù sọ lórí igi? Ó ní ó ṣe kí ni o? Ó parí. Iṣẹ́ ìgbàlà ènìyàn ó ṣe kí ni o? Ó parí. Abala kejì òun ni mímú iṣẹ́ ìgbàlà, ìtàn iṣẹ́ ìgbàlà tó parí, àṣeparí iṣẹ́ yìí, mímú lọ bá àwọn tí kò tí ì mà, tí kò tí ì gbọ́ wípé a ti parí iṣẹ́ ìgbàlà wọn, a ti dá wọn nídè, a ti tú wọn sílẹ̀, a ti gbà wọ́n là.
Nítorí wípé àwa ní àǹfààní láti mọ̀, láti gbọ́ wípé a ti gbà wá là. Ọ̀pọ̀lọpọ̀ wa sì tún láǹfààní láti ṣe kíni o, láti jagun ìgbàlà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní oṣù tí gbọ́ wípé Jésù wá sáyé. Káwá tó wípé wọ́n ṣe kíni o, wọ́n gbà. Ṣùgbọ́n Bíbélì sọ wípé bóun ni wọ́n ṣe ṣe kíni o, bóun wọ́n ṣe gba ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n tilẹ̀ gbọ́ ń pa rẹ̀ rí. Ìgbésẹ̀ àkọ́kọ́ tí àwọn ènìyàn tí ò gbọ́ tí ó fi gbọ́, òun ni kí á mú ìyìn rere lọ bá wọn. Ṣe lẹ́yìn ìgbà tí Jésù ti gòkè lọ sọ́run, iṣẹ́ tí a gbé lé ìjọ lọ́wọ́, òun ni láti ṣe kíni o, láti mú ìyìn rere, ìgbàlà, ìdáǹdè, ìtúsílẹ̀ ọmọ ẹ̀dá káàkiri gbogbo ayé. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbọ́. Matthew 24:14, ó ní a ó sì wàásù ìyìn rere yìí káàkiri gbogbo gbogbo orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ẹ̀rí fún gbogbo ènìyàn wípé àwọn náà gbọ́. Ó ní lẹ́yìn èyí kí ni ó ṣẹlẹ̀? Òpin ló dé. Tó túmọ̀ sí wípé bí a kò bá tí ì mú ìyìn rere yìí káàkiri gbogbo orílẹ̀-èdè, gbogbo ẹ̀yà, gbogbo ènìyàn tó wà lórí ilẹ̀ ayé, káwọn náà gbọ́ kí wọ́n bá lè ṣe ìpinnu láti gbà á tàbí láti kọ̀ ọ́, à ń ṣe kí ni o, à ń dá ìpadàbọ̀ Jésù Kristi dúró. Kì í ṣe pé Jésù ò tí ì fẹ́ wá, ṣùgbọ́n à ń dá a dúró nítorí wípé a kò gbọ́ràn láti mú ìyìnrere yìí káàkiri gbogbo àwọn ẹ̀yà tí kò tí ì gbọ́. Now, lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá ní iṣẹ́ tí kò tí ì parí, à ń sọ nípa àwọn orílẹ̀-èdè, àwọn ẹ̀yà, àwọn tribe, language, culture tí wọn ò tí ì gba Jésù lólúwa àtolùgbàlà. Tí wọ́n bá fẹ́ túmọ̀ rẹ̀, wọ́n sọ wípé àwọn tó jẹ́ wípé àwọn ẹ̀yà tó jẹ́ wípé we do not have up to 2% evangelical Christian láàrin wọn. A ní ìdá 2 nínú ọgọ́rùn-ún tó jẹ́ onígbàgbọ́ láàrin wọn. Tàbí ní ọ̀nà mìíràn, àwọn tó jẹ́ wípé ìgbàgbọ́ ò tí ì dunlẹ̀ láàrin wọn débi wípé bí wọn ò bá rí ìrànlọ́wọ́ àwọn ẹ̀yà mìíràn láti ìta, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wọn, wọn ò lè ṣagbátẹrù rere débi wípé àwọn yòókù ó gbọ́, wọn ó sì gbàgbọ́. Àwọn tí ó gbàgbọ́ ni wọn ó sì gbàgbọ́. Hallelujah. Sóye yín? Kò yé wa. So ìran Yorùbá ní ìsìn, for example, bí a bá rí ìrànlọ́wọ́ àwọn Yíbò, tá a rí ìrànlọ́wọ́ àwọn Amẹ́ríkà, tá a rí ìrànlọ́wọ́ àwọn Canada, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì láàrin àwa Yorùbá a tó láti mú ìyìn rere káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Ṣùgbọ́n láàrin àwọn Fúlàní, percentage Christian láàrin àwọn Fúlàní, wọn ò tó 1%, wọn ò tó 1%. Now, 1% yẹn ò tó láti mú ìyìn rere. Tẹ́ ẹ bá kó 100 Fúlàní jọ, tipálẹ̀ fi rí ọ̀kan nínú wọn tó jẹ́ Kristẹni. The same thing pẹ̀lú àwọn Kànúrí. The three mega unreached people group ní Nàìjíríà are Hausa, Fulani, Kanuri. Hausa is about 28 million, less than 2% evangelical Christian. Fulani is about 15 million, less than 1% evangelical Christian. Kanuri is about 6-7 million with less than 1% evangelical Christian. Yet Christianity has reached Nigeria Láti gbà wọ́n more than how many years, hundred, how many hundred of years tí ìyìnrere ti dé Nàìjíríà? Ẹnìkan sọ wípé ó ní ẹnìkan ò ní ẹ̀tọ́, ó ní ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ láti gbọ́ ìrere lẹ́ẹ̀mejì nígbà tẹ́nìkan ò tí ì gbọ́ lẹ́ẹ̀kan. So iṣẹ́ ìyìnrere yìí ó gbọ́dọ̀ káàkiri àwọn ẹ̀yà tó wà ní àgbáyé. A sọ wípé a ní ẹ̀yà bíi 17,000 plus, 17,000 people group. Nínú àwọn yẹn, 7,000 ní ò tí ì ní ìyìnrere, 7,000 lẹ́yìn bí 2,000 ọdún tí Jésù ti kú tó ti wá. Ọdún mélòó ló wà tó tẹ́kì? Ọdún mélòó ló tó gbà wá? 7,000 people group ní Nàìjíríà. We say we have about, ó depend lórí statistics tell it by Joshua Project, we have about 500 tribes, ethnic groups. Of that, 43 are still unreached. Hey, tí wọ́n bí tábà sọ wípé ní Nàìjíríà tá a wà yìí, tábà ní Nàìjíríà tá a wà yìí, àwọn ará kan bẹ, àwọn kan bẹ tí ò tí ì gbọ́n pa Kristi. Àwọn ní àlùfáà ó mà ga o, ẹ̀rẹ̀ ńlẹ̀. Àwọn kan bẹ tí ò tí ì gbọ́. Mo conference mission kan ni mo ti dé lánàá ní ilẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Yorùbá yìí. One of our partner, àwọn ń ṣiṣẹ́ láàrin àwọn Fúlàní. Wọ́n lọ wàásù ní káàmpù àwọn Fúlàní. Wọ́n ti túmọ̀ Bíbélì sí Fulfulde. Wọ́n wá play rẹ̀ fún olórí wọn. Wọ́n wá gbọ́, inú rẹ̀ wá dùn bí i òun ò tí ì gbọ́rú nǹkan báyìí rí, báyìí báyìí báyìí. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé o ìtàn táwọn sọ fún ọ yìí, ṣé ò tí ì gbọ́ rí ni? Wọ́n wá ṣe báyìí sóhun pé tí nǹkan Ọba dọ́dọ̀ rẹ̀, ọba dọ́dọ̀ olórí ìlú. Ah, báyìí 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 báyìí. Nígbà táwọn sọ tó ní gaskiya, wọ́n ní tí wọ́n bá sì táwùsá bá sọ̀rọ̀ débi tó bá tó gbé gaskiya, nǹkan mìíràn lóòótọ́ lóòótọ́. Ah, àwọn ògbóró èyí rí odidi ìlú ní Nàìjíríà, wọn ò gbọ́ pé wọn ò sẹ́ ẹ̀ mọ̀ pé ẹnìkan jẹ́ Jésù. Now, èmi tí mo kéré láàrin yìí, mo ṣe kéré tó yìí, nígbà tí mo wà ní seminary, mo lọ ṣe research láàrin àwọn ọ̀rí ìjì ẹ́ ní Benin Republic. Mo lọ sí headquarter wọn, mo sì lọ sí interior village wọn, mo sì débẹ̀, mo wà ní Ìwọ̀yè. Wọ́n sọ nípa ìtàn Jésù. Ẹ lè wàásù, kí lè wàásù? Ẹ wà mọ̀ pé John 3:16, kí ni wọ́n mọ̀ tó jẹ́ John 3:16? Róòmù sọ wípé gbogbo èèyàn ló ti ṣẹ̀. Ṣé wọ́n gbọ́yàn rí ni? Ṣoṣo níta kankan á kà máa sọ ìtàn Bíbélì fún wọn. Ọlọ́run ṣe dá ayé àtọ̀run, ó ṣe ṣe kínní, ó ṣe ṣe kínní. Wọn ò gbọ́ pa Jésù rí. Benin Republic lẹ́gbẹ̀rún bíbá. Ǹjẹ́ yìí mọ̀ pé Chad It's less than 1% evangelical Christian. Lẹ́gbẹ̀ẹ́ wa, òun ló jókòó lé Nàìjíríà lórí, àbí Niger ló jókòó lé Nàìjíríà. Ó border pẹ̀lú how many states? Ní about six states of Nigeria, yet less than 1% evangelical Christian. And that is the problem we have. We have great problem. Àwọn wa jókòó, àwa ṣetán láti dìde, àwa ṣetán láti lọ. Náà ẹ jẹ́ kí n kàrọ̀ wá díẹ̀ lásán tí mo lè sọ fún yín lè, ṣùgbọ́n tí mo bá bẹ̀rẹ̀ sí sọ the entire North Africa, mi lè máa sọ people group by people group. How many percentage Christian ló wà Mauritania, ló wà ní Morocco, ló wà ní Tunisia? Ṣe ṣe mọ̀ pé Tunisia, Egypt, àwọn strong Christian nation nígbà yẹn nìyẹn, long time ago. But bẹ́ẹ̀ bá débẹ̀ ní ìsìn, yeah, I mean, Egypt is a better there, but Morocco, Tunisia, Mauritania, Western Sahara, there was a time that it was 00% Christian tó tí wọ́n split kúrò lára Morocco. And we are sitting down and we are thinking Jesus will come, and we are not making any effort. We are not going, we are not praying for them, we are not sending resources to them. Ah, yóò wà lóòótọ́, ó ti ń bọ̀. Ah, Daddy, ìjọ Ọlọ́run sùn. Tẹ́ ẹ bá lọ sí ìjọ Ọlọ́run lónìí, àgbàdúrà fún wọn, àgbàdúrà fún wọn tó, àrán àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ́dọ̀ wọn tó. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè. Mo ń ṣe research kan gbà kan tí mo ní mo fẹ́ mọ ìjọ Ọlọ́run tó ń spend 10 minutes àbí 5 minutes láti pray fún àwọn tí ò tí ì mọ Jésù nínú ìsìn wọn, bóyá ìsìn Wednesday tàbí prayer meeting tàbí Sunday service tàbí vigil gan. Ó mélòó lẹ́rìí? Gbogbo vigil wa, 6 hours prayer, 3 hours, 4 hours. Àdúrà wo ló máa ń kún bẹ́ẹ̀? Èmi ọmọ tí yín lè yàtọ̀ bí báyìí, tí yín ó yàtọ̀ bí báyìí, nítorí ẹ láwọn evangelist o. Ẹ̀yìn ṣùgbọ́n níbi táwa ti wá ẹ̀yìn a sì gbàdúrà 3 hours, a wà gbàdúrà fúnra wa, gbà fúnra wa, gbà fúnra wa, gbà fúnra wa. God has blessed us. We are still asking for more blessing, for more blessing. We have refused to be a blessing to other nations. Ìpè Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kìí ṣe láti di ẹni ìbùkún. Ó kéré, n tó kéré ní ìbẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó pe Abraham, ó lóun ó ṣe kí ni o, òun ó bùkún. Tó bá jẹ́ pé ìparí ìpè Ọlọ́run sí Abraham nìyẹn, kí ló túmọ̀ sí? Ṣé sọlọ́run ò bùkún Abraham? Ó ní èmi ò wá ṣe kí ni o, I will make you a blessing. Lónìí tá a bá ń wo blessing tá a ń sọ yẹn, ẹ mọ̀ tá a máa túmọ̀ rẹ̀ sí blessing owó, blessing owó, blessing owó, blessing ọrọ̀. Abraham blessings are mine. Abraham blessing. Tẹ́ bá rí táwọn Christian bá ń kọ́ tí wọ́n bá ń làágùn ẹ́ kò àmọ́ túmọ̀ rẹ̀ o. Ẹ mọ̀ tá a sọ. Bọ́lọ́run ṣe bùkún Abraham nínú ara tó lọ́pọ̀lọpọ̀ ẹran, bẹ́ẹ̀ ni kọ́ lọ́wọ́ bùkún àwa náà. Ìbùkún tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn kì í ṣe ìbùkún, kì í ṣe only physical. It's talking of the blessing of salvation. Through Abraham, the salvation of God will reach other nations. Tó bá jẹ́ pé ìbùkún ẹran àtàgùntàn ni, mélòó ni ìbùkún, mélòó ni àgùntàn tí Abraham ní tí ó kárí gbogbo ayé? Mélòó lọ́rọ̀ tó ní? God was talking of blessing of salvation. That is the nature of unfinished task. But I want to tell us today, God is waiting on us. Second scripture tá a kà yẹn, mi ò lè lọ sínú rẹ̀ o, mi ò lè lọ sínú rẹ̀. Mo fẹ́ kákan fi mọ̀ wípé ó ṣeé ṣe láti parí iṣẹ́ ìyìnrere ní agbègbè kan. Nínú rẹ̀, Paul sọ wípé ní ìsinyìí ààyè kò sí fún mi láti ṣiṣẹ́ mọ́ ní ibi báyìí, nítorí pé ó ti parí iṣẹ́ ìyìnrere níbẹ̀. Paul finished the work in, I think it was Eastern Asia Minor.
Ó ní ní ìsìn tóun ti parí iṣẹ́ níbí báyìí, kò sáàyè má, kò síbi tóun ti lè wàásù mọ́. Òun ti wàásù káàkiri gbogbo region yìí, òun gbọ́dọ̀ lọ sí region míì. Ah, Paul, ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo. Ẹ wo iye àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, iye missionary organization church tó wà ní Nàìjíríà. Àwa ní 43 unreached people group. Yóò wá máa gbà wá ní 100 years pẹ̀lú gbogbo ministry. Ministry lójoojúmọ́ ni wọ́n á register ministry. Ṣùgbọ́n tí èèyàn bá register ministry lónìí, tó bá ní ibo lọ́lọ́run pè ọ́ sí, Àbújá ni o, Èkó ni o, ni lọ́lọ́run pè sí. Bàbá sì sọ wípé bọ̀nú, God forbid, God forbid, Ọlọ́run kò ní jẹ́ bí ẹni pé pè ní. God must help us. Jésù wá sọ wípé, wọ́n wá sọ fún wa wípé tí a bá ti wo ibi tí iṣẹ́ yẹn dé, okay, that is the unfinished task. The unfinished task is with us in Nigeria and all over the world. But we are saying evangelizing what? Our what? Our home and community. Níbo láti bẹ̀rẹ̀? We must begin this by focusing on our home and our community. In our neighborhood, unreached people, sir, ẹ ti sọ fún wa. The unreached people have come to meet us in our community. I will be laying emphasis on that maybe tomorrow. The unreached people have come to meet us in our vicinity. Tẹ́ bá ní káwọn èèyàn lọ sí Kaduna, àwọn èèyàn máa wò yín ni pé ìkà ni yín. Tẹ́ bá ní kí wọ́n lọ sí Jigawa, wọ́n ní àṣọ ò fẹ́ràn wa báyìí. Wọ́n á ní Zamfara ní kí n lọ. Tí wọ́n náà gbàdúrà kọ́ máa rí lọ ọbẹ̀ ní tí wọ́n máa sọ fún yín nìyẹn. Ṣùgbọ́n àwọn tá à ń lọ bá ní Sokoto, wọ́n ti wà lókun Sokoto wa. Àwọn Haúsá ti wá bá ẹ lọ sí Kìsì, ẹ lọ sí gbogbo àwọn òkè ògùn yẹn, àwọn Haúsá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n fẹ́ẹ́ ju Yorùbá lọ. Àwọn Fúlàní fẹ́ẹ́ ju Yorùbá lọ ní Kìsì, wọ́n ti wá bọ̀. Lẹ́yìn ibẹ̀ yẹn, ní Ìbàdàn wa gangan bí báyìí, Haúsá mélòó ló ń bẹ ní Sábó, ní ń bẹ ní Ṣáṣá, ní ń bẹ ní Mọ́níyà? Ó dà, àwọn tó gbé ẹni tó gbé mi wá bí báyìí lónìí, Haúsá ni. Mo ńgbà tí mo dé, tí mo ní à ń pè ní roundabout, torí pé time ti lọ, mo ní ok, bóyá a sì lè mẹ́nìkan tí ó mọ ibi báyìí láti roundabout. Mo kàn ní kí n dáhùn wo ni lọ́kìlì Haúsá tán ni. Mo ní, "Ah, eléyìí ò lè mọ, kò lè mọ bí báyìí." Mo bá ní Àgbàlá Àyànú, bá ní Àgbàlá Àyànú òun mọ̀. Ìwọ mọ̀ Àgbàlá Àyànú? Ọlọ́run mọ̀ sẹ́ láti kíní àbí kí náà ń pè náà ẹ́ ààfin ìyanu. Thank you ma. Ààfin ìyanu, Ọlọ́run máa fi ìyanu ní ìgbàgbọ́ o. Mo kàn sáà ní ẹ ṣáàjà àgùn, ọjọ́ ti lọ. Àgbà tó ń gbé wa bọ̀, tó ń gbé wa bọ̀, tó sì gbé wa débẹ̀ tí mo rí ìbùkún Olúwa, mo ní, mo fọwọ́ gba lẹ́yìn pé, "You know this place?" Haúsá tó ẹ pé tipa ló fi gbọ́n tí mo sọ fún, "You know this place?" Àwọn nù wọ́n ń gbé wa lọ́kadà, a sì wàásù fún wọn. Àwọn ní mẹgáàdì wa, a wàásù fún wọn. Àwọn ní ń roko fún wa ní ìsìn. Àwọn Yorùbá ò roko mọ́. Pẹ̀lú òun wa Yorùbá tí ó fẹ́ bá dáko, òun wa Yorùbá tí ó bọ̀ roko, òun tara rẹ̀ jẹ ni. Àwọn Sùúrù, àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn kìnní, àwọn ní bá wa roko ní ìsìn. Ṣùgbọ́n wọ́n bá wa roko tán, á sì fi wọ́n lẹ̀, àní jèrè ọkàn wọn. Sáà ní jẹ̀bi báyìí, sáà ní jẹ̀bi báyìí. A sọ pé kò sówó tá a fi lọ sókè aya. A sọ pé tá a bá lọ síbẹ̀, wọ́n pa wá, wọ́n ń pààyàn bẹ̀ ni. Sáwọn tó tún wá bá wa, wọ́n tún wá pa wá lórí ilẹ̀ wa. Ẹ dákun, ẹ jẹ́ àtàjì, ẹ jẹ́ àjí. Jésù wa ní ẹ lọ sí gbogbo kíni o, orílẹ̀-èdè. Ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè. Àṣẹ yẹn, èèyàn mélòó ni? Ṣé pásítọ̀ ni? Ṣé evangelist ló wà fún? Gbogbo wa ni.
All of us, mo ti bọ́ sí abala kejì, evangelizing your home. Tá a bá jèrè ilé wa, àwọn tó wà nílé wa gbọ́dọ̀ ṣetán láti gbọ́ràn sáṣẹ Ọlọ́run. Ojúṣe yẹn méjì ni: ojúṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn tó ń ṣe tí àwọn tí ń ṣagbátẹrù ìrere nínú ìjọ, àti ojúṣe òbí àti ọmọ tá a bá jèrè ilé wa. Bíbélì sọ wípé bí a kò bá rí orúkọ ẹnikẹ́ni nínú ìwé yìí, a sọ sínú adágún náà. Kò bá ṣe pásítọ̀, kò bá ṣe evangelist, kò bá ṣe missionary, kò bá ṣe ọkọ, kò bá ṣaya, Ọlọ́run ní jẹ́ ó jẹ́ pin mi, kò ní jẹ́ pin yín pé èyí ó fojú rẹ̀ wò báyìí tí wọ́n sì mú ọmọ rẹ̀ tí wọ́n sọ sọ́run àpáàdì, tí ó sì rí pé ìyàwó táwọn tóun jọ gbé, táwọn jọ gbélé ayé, táwọn jọ ṣe kínní, ó lọ́run àpáàdì. Ṣé tóun náà lè gbádùn ọ̀run rere tó bá wà gan-an ní ìsìn? Ọlọ́run ṣàánú mi, ìmọ̀ bó ṣe lè rí. Bó lọ́mọ ṣe rí òbí rẹ̀ tó tọ́, tó wọ yunifásitì, tó lọ sí Europe, tó lọ gbogbo ẹ̀ lọ́run àpáàdì. Ìpín ẹnikẹ́ni tí kò gba ìrere gbọ́, òun ni kí ni o? Òun àpáàdì. Bíbélì sọ. Tó bá jẹ́ wípé a bá gbàgbọ́ wípé òtítọ́ ni Bíbélì, ó dàbẹ̀ pé àgbàgbọ́ o. Ẹ̀yìn èmi náà máa jẹ́ nǹkan kan tí àgbàgbọ́ lóòótọ́. Tí èèyàn bá gbàgbọ́ wípé ohun tí Bíbélì sọ òtítọ́ ni, tí mo wá ní ọmọ mi tí mo rí wípé tí mo sì mọ̀ pé ò gbàgbọ́, ẹ̀yìn tí wọ́n lè tè tó preoccupy ọkàn mi, òun ni bí ó ṣe pass WAEC, tí ó lọ sí kínní, tó bá pass tán, tí ó lọ sí the best university, tó yẹ pé nǹkan kan tí mo ń lébọ̀, tí mo ń ṣiṣẹ́ sí nìyẹn. Ẹ rò pa àgbà Bíbélì ń gbọ́, àgbàgbọ́ tó, èyí gbàgbọ́ tó. So táwọn bá jèrè ilé wa, nǹkan àkọ́kọ́ tí a gbọ́dọ̀ mọ̀ nípa evangelism, kò sákòókò mọ́. Lórí evangelism, òun ni wípé evangelism is a lifeline of the church. Tí ìjọba tó wà lórí ilẹ̀ alààyè, a gbọ́dọ̀ mú kí ni o? Ìjèrè ọkàn ní kí ni o? Ọ̀kúnkúndùn. Gbogbo ìjọ àti orílẹ̀-èdè tí wọn ò ti mú ìyìnrere lọ́kùnkúndùn, ìyìnrere ti ń kú lọ. Church a máa kú o. Ẹ má sọ wípé à church Ọlọ́run ni kò lè kú. Church a máa kú o. Church ti ń kú ní Europe o. Ẹ sì lè sọ wípé à èèyàn ní church, èèyàn ní church, tèmi náà gbàgbọ́ ni èèyàn ní church. Gbàtúgbà tí ò bá sẹ́yìn bẹ́ẹ̀ mọ̀ ńkọ́? Ẹ church a máa kú. Church ti ń kú lọ. We don't have church. As far back ìgbà tí mo wà seminary, Professor Ayégbọ́yìn said he went to for follow, ó kàn lọ síbẹ̀, wọ́n padà lọ. Wọ́n ní ah, ntójú àwọn rí ọ̀tọ̀ ni. Ah, àwọn orí cathedral ńláńlá, táwọn bá débẹ̀, àwọn onírun funfun nìkan ní bẹ́ẹ̀. Àwọn tó débi báyìí, àwọn wá researcher làwọn, wọ́n wá béèrè lọ́wọ́ wọn, kí ló dé, kí ló dé tí kò fi sí ìyàn church mọ́? Wọ́n ní wọ́n á sálẹ̀ àwọn èèyàn, àwọn ìbò wá ní ẹ̀yìn Áfíríkà, wàhálà ní dààmú yín, ìṣòro tí ń bá yín fínra ń ló jẹ́ kẹ́ ẹ máa ṣe gbọmọgbọmọ ṣọ́ọ̀ṣì, àsọ àárọ̀ ṣọ́ọ̀ṣì, ọ̀sán ṣọ́ọ̀ṣì, ìyà ìṣòro ní, ìṣòro ní ló jẹ́ ká máa ṣe Ọlọ́run. Wọ́n bá padà dé, wọ́n ní Ọlọ́run, tó bá jẹ́ pé ṣòro ní Ọlọ́run, àmọ́ má mú ṣòro kúrò láyé wa. Tó bá jẹ́ pé ìṣòro la fi ń sìn ọ́, Ọlọ́run má mú ṣòro kúrò, torí ewu ìgbà ìrọ̀rùn ó ti bá wọn. Ewu ìgbà ìrọ̀rùn ó ti ṣe kí ni o? Ó ti bá wọn, tí wọ́n ń ta mosque, tí wọ́n ń ta church, tí wọ́n fi ń ṣe mosque, tí wọ́n fi ń ṣe mosque, tí wọ́n ń ta church, cathedral church, tí wọ́n ń ta, tí wọ́n fi ń ṣe social club. Ọ̀tà ó sì tún wà ń bẹ́ẹ̀. Àwọn yóò tún rí i pé ọ̀tà ni. Wọ́n tún rí àwọn heroes of faith, àwọn máa sin wọ́n sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Wọ́n tún rí wọn, wọ́n tún máa rí i pé ha, evangelist kìíní ni, Pastor kìíní yìí, ah, this is the great revivalist. Àwọn tí mutí ó sì máa rìn lórí sàárè rẹ̀. Àwọn tí ń sà alágbèrè, wọ́n jókòó lórí sàárè ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run mọ́jọ bá wa. Tí ò bá ní dé bá wa, a gbọ́dọ̀ tají, a gbọ́dọ̀ tají. Ó ti tó àkókò. Just give me 5 minutes more so I round up. I don't have time again. I'm just starting. But we don't have, I understand the time, the church has so much program today. But I am saying wípé a bẹ̀rẹ̀ wípé ẹ jẹ́ ká jẹ́ ẹ̀wọ́ ìyìn rere yìí, báwo ló sì ṣe pàtàkì tó? It's a lifeline. Evangelism is a call of every Christian. Ìpè gbogbo Kìrìsìtẹ́nì ni láti jèrè ọkàn. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀. It is a call of every Christian. Jesus Christ said, "Go and do what? Make disciple of all nations." Matthew 28:19. Another thing, evangelism is a ministry of every Christian. After the ministry of ministering to the Lord, the second ministry is a ministry of reconciliation. 2 Corinthians 5:18 to 20. Téèyàn bá ní òun ò máa, àwọn ẹlòmíràn máa kiri ní ìjọ, ìmọ̀ṣẹ́ ìránṣẹ́ mi, ìmọ̀ṣẹ́ ìránṣẹ́ mi. Tó o bá tí ìmọ̀ṣẹ́ ìránṣẹ́ rẹ, mo mọ̀ṣẹ́ ìránṣẹ́ rẹ o. Èmi máa o, ìwọ ló tí ì máa o. Bíbélì ti sọ fún mi, iṣẹ́ ìránṣẹ́ gbogbo wa òun ni iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn. Ṣíṣe ìbálàjà. Bíbélì sì sọ àráyè láti kà. Bíbélì sọ wípé Ọlọ́run ṣe ìbálàjà láàrin ènìyàn àti òun. Ó ló wá gbé iṣẹ́ ìbálàjà yẹn kẹ́sì mọ ẹsẹ̀ Bíbélì wo ló ṣáájú rẹ̀? 5:17. Kí ló sọ? Ó ní you will ó ti sápá lórí. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Kíyèsí, ohun àtijọ́ ti kọjá, kíyèsí, ohun gbogbo ṣe kí ni ó di tuntun. Lẹ́yìn rẹ̀, ntọ́ tẹ̀lé ni wípé a gbé iṣẹ́ ìránṣẹ́ kí ni o, ìbálàjà lé wa lọ́wọ́. So bí èèyàn bá ti di àtúnbí báyìí, iṣẹ́ ìránṣẹ́ tó gbà lọ́wọ́ Ọlọ́run òun ni iṣẹ́ ìránṣẹ́ kí ni o, ìbálàjà. Bí bàbá bá ti di àtúnbí báyìí, tó bá ti délé báyìí, ló yẹ kó pe gbogbo family jọ pé, hey, family, a ṣe family meeting lálẹ́ ìyá, nǹkan ti yàtọ̀, Ọlọ́run ti gba ayé mi, ọtí ò sí mọ́ o, ṣìnà ò sí mọ́ o. Ẹ́ tó bá ṣe ọmọ náà ló ṣe kí ni o, ló gba Jésù gbọ́, tó bá ti délé yóò ṣe, bàbá, nǹkan ti yàtọ̀, ohun tí mo bá Jésù pàdé lónìí, ó ti bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ ìbálàjà nìyẹn. So it is for everyone. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá yan minister of evangelism, evangelism committee, their work is not to be doing mission on behalf of the church. Hello? Ẹ dá mi lóhùn. Mission and evangelism committee, their work, their principal work is not to be doing mission on behalf of the church. Their principal work is to mobilize the entire church to be on mission for God. Iṣẹ́ wọn tó ga jùlọ òun ni láti ru gbogbo ọmọ ìjọ sókè, láti mọ ojúṣe wọn gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ajèrè ọkàn. Ní church mi, ìjọba ti ní mission and evangelism ọ àti gba ẹ̀ńtà ń sanwó fún. Ó yá, máa ṣe lọ, àyìn tó bá nílò àmọ́ fún ọ, ẹ̀yin jókòó kó máa ṣe lọ. Tí wọ́n ti chairman of evangelism, house evangelism lónìí, ẹ̀yin evangelism ẹ̀ lọ́ máa ká ẹ̀ lọ́ máa ṣe, ẹ̀yin jókòó ní àmì kó máa gbèrè yín. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ wọn láti kí ni, láti rú gbogbo ìjọ sókè, láti ṣe iṣẹ́ ìrere. Káwá parí báyìí wípé there is no time. Jésù ká lè bábà lè ṣe iṣẹ́ ìrere yẹn. Ṣe mọ̀ pé ìdí tí Jésù Kristi gangan fi wá òun láti jèrè ọkàn, àbí láti jèrè ọkàn lòun náà gangan fi wá. The Son of Man came to seek and to save the lost. Luke 19:10, àbí?
Tó bá jẹ́ pé ìdí tí Jésù fi wá nìyẹn, ìdí tí yóò sì fi wá lẹ́lẹ́ẹ̀kejì òun nípa ṣíṣe iṣẹ́ náà, a jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ jí ṣiṣẹ́ náà. Tá a bá ṣe, a ṣe kí ni o, a jẹ̀bi. So sọ fún arákùnrin rẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, jí ṣiṣẹ́ ìrere, jí ṣiṣẹ́ ìrere. Tí a bá rí bàbá ń bí báyìí, màmá ń bí báyìí, tẹ́ ẹ wà ń bí báyìí, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàbúrò mi tẹ́ ẹ wà ń bí báyìí, tẹ́ ẹ bá ṣàkíyèsí pé ẹnìkan ní fámìlì kò tí ì gba Jésù Olúwa tó lùgbàlà, tẹ́ ẹ bá ń sùn, tẹ́ ẹ rántí wọn, ẹ jẹ̀bi o. Ọkàn wọn ò gbọ́dọ̀ balẹ̀ mọ́. Mo ń gbàdúrà kí Ọlọ́run ó ru wá sókè, kó dà wá láàmú wípé a ìgbàlà ọmọ mi ojúṣe mi ni, ìgbàlà ọkọ mi ojúṣe mi ni, ìgbàlà ẹ̀gbọ́n mi ojúṣe mi ni. Nítorí rẹ̀ lọ́lọ́run fi gbà mí là, kí n bá kó ipa mi láti rí wípé a gbà wọ́n là. Ẹkún wa, ẹkún wa ní ilé ṣàlàyé rẹ̀ ní o. Àwọn oníwàásù, àwa náà wàhálà ń bẹ fún wa o. Níjọ́ tí mo kà ìwé tí oníwàásù kankan, ó ní gbogbo àwọn oníwàásù ó láàjíyìn níwájú Ọlọ́run, gbogbo ọmọ ìjọ wa tó kú tó lọ sọ́run àpáàdì. Mo ní ah, èwo tó ní ibà wàásù, ó láàjíyìn o. Irú wàásù tá a wà tí èèyàn fi lọ ọdún 10 nínú ìjọ wa tó sì tún lọ ọ̀run àpáàdì, tó fi lọ ọdún 5 tó tún lọ ọ̀run àpáàdì, tí ò sàkúrò nínú ìjọ, tí ò sọ wípé ìjọ ìgbóná, ìjọ yìí kìí ṣe ìjọ kí ìjọ ẹlẹ́sẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀ náà, tí ò kúrò, tínú rẹ̀ ń dùn, tó sì wà ní ìjọ tó tún lọ ọ̀run àpáàdì. Ó lájí irú wàásù tá a wà. Mo ní káì, mo dáràn, mo kẹrin. Tó bá jẹ́ pé ó bá sọ bẹ́ẹ̀ fún wàásù, tó bá jẹ́ pé bàbá ni mí, tó bá jẹ́ ìyá ni mí, tó bá jẹ́ pé ọmọ ni mí, ṣáà lè jíyìn ọmọ tọ́lọ́run fún mi tí mo tọ́ lọ sí skul, tí mo ṣe fún iye ọdún yẹn tó wá lọ́run àpáàdì, sẹ́yìn jíyìn irú tí mo ṣe tọ́lọ́run fi lọ́run àpáàdì, ọmọ wọn ò ní lọ́run àpáàdì. Ha fún wa lágbára bàbá o, ha fún wa lágbára bàbá o, níbi gbogbo tìyìn rere kò tí ì dé o, kò débẹ̀. Fún wa lágbára, ha fún wa lágbára bàbá o, ha fún wa lágbára bàbá o, níbi gbogbo tìyìn rere kò tí ì dé o, kò débẹ̀. Fún mi lágbára, fún mi lágbára bàbá o, fún mi lágbára bàbá o, níbi gbogbo tìyìn rere kò tí ì dé o. Lẹ́ẹ̀kan sí, fún mi lágbára, fún mi lágbára bàbá o, fún mi lágbára bàbá o, níbi gbogbo tí rere kò tí ì dé o, kò dé. Olúwa rú wá sókè, Ọlọ́run mí sí wa, Olúwa ta wá jí. Gbogbo ìdíwọ́ sí ìyìn rere, sí ìjèrè ọkàn, Olúwa mú wọn kúrò. Gbogbo ohun tí Sátánì gbé lọ́wọ́lọ́wọ́ tó fi dí wa lójú sí ìjèrè ọkàn, ìjèrè ọkàn àwọn ọmọ wa, àwọn àbúrò ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ọkọ àti aya, Olúwa mú wọn kúrò. Gbogbo ìbòjú Sátánì, Olúwa ṣí wọn kúrò, Olúwa ṣí wọn kúrò, ẹ̀mí máa ṣí wọn kúrò. Olúwa bèrè baptism iná, Olúwa rán àṣàyè wa báyìí kó jó gbogbo àwọn fùfúlù, gbogbo àwọn tí àwọn ìdọ̀tí inú ayé wa, ẹ̀gbin tó ń dí wa lọ́wọ́ láti sìn yín rẹ̀. Olúwa ṣàánú wa, Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣàánú fún wa. Olúwa, ìgbónára ìjèrè ọkàn gbé wọ̀ wá, ìfàmìróyè ìjèrè ọkàn gbé wọ̀ wá, agbára ọ̀tún kó sọ̀kalẹ̀ sáyé wa, má jẹ́ ká wà bákan náà mọ́. Jésù Olúwa wa.
Lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ náà, ìránṣẹ́ rẹ̀ tí Ọlọ́run ti rán sí wa. Lórúkọ Jésù, orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí lórí ayé wọn. Gẹ́gẹ́ bí a ti sọ fún wa, kò sáàyè fún wọn tó lé ní, ṣùgbọ́n àwọn Mission and Evangelism Department ìjọ yìí, wọ́n ti extend the grace yẹn di ọ̀la. So lọ́la pẹ̀lú láago 5, a ó tẹ̀síwájú nínú iṣẹ́ yìí. Mo sọ fún wọn, àbí mo sọ nígbà tí a ṣe ìsìn olóyìnbó láàárọ̀ pé gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run fún wa, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú mission statement ìjọ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́dún tó ń bọ̀ a tún máa ní àǹfààní láti gbọ́ wọn dáadáa. Mo mọ̀ pé a sì ní mission statement wa lọ́wọ́. So Ọlọ́run yóò tẹ ìjọ rẹ̀ síwájú, yóò sì tẹ ayé wa ẹnì kọ̀ọ̀kan wa síwájú. A ò ní jẹ̀bi lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ láti lè ṣe ojúṣe wa, Olúwa yóò fi fún wa. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ ṣé o, agbára Ọlọ́run ó máa tẹ̀síwájú ní ayé yín. Mo ń retí wa lọ́la. Ẹ kọ àwọn ìbéèrè tí a bá ní ẹ̀kọ́ dání. À ń tẹ̀síwájú nínú ìsìn yìí. Tí ẹ bá wo bulletin wa, ẹ mọ̀ pé ohun tó kàn ní a fẹ́ láti ṣàjọyọ̀ orin inú ìwé orin gẹ́gẹ́ bí àjọ ńlá ìjọ onítẹ̀bọmi ṣe pa láṣẹ fún wa láti ṣe lónìí. Torí náà máa pe aládarí orin nínú ìjọ yìí, ó máa bọ̀ wálé láti wá darí wa. Nígbà tí mo fẹ́ kà láti inú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ já sí Bíbélì wa sí ìwé orin Dáfídì, orin 98, orin Dáfídì, orin 98, 98. Mo fẹ́ ka ẹsẹ̀ mẹ́ta àkọ́kọ́ nínú orin náà. Orin Dáfídì, orin 98, ẹsẹ̀ ìkíní sí ìkẹta. Ẹ kọ orin tuntun sí Olúwa, nítorí tí ó ṣe ohun ìyanu. Ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá mímọ́ rẹ̀ ti mú ìgbàlà wá fún ara rẹ̀. Olúwa ti sọ ìgbàlà di mímọ̀, òdodo rẹ̀ lé a sì ti fi hàn ní gbangba ní ojú àwọn kèfèrí. Ó ti rántí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ sí àwọn ará ilé Ísírẹ́lì. Gbogbo òpin ayé sì ti rí ìgbàlà Ọlọ́run wa. Òní ni àjọ Nigeria Baptist Convention pa láṣẹ fún wa láti ṣe àjọyọ̀ àti ìgbélárugẹ fún orin inú ìwé orin. Ìdí pọ̀ tí wọ́n fi pàṣẹ yìí fún wa, ṣùgbọ́n mo lè sọ méjì àbí mẹ́ta kí a tó tẹ̀síwájú láti kọ orin. Ìdí àkọ́kọ́ ni wípé wọ́n wòye wípé ìwé orin wa tí a ń lò nísinsìnyí, ẹ rí i pé a ní ti èdè òyìnbó, a ní ti èdè Yorùbá, a ní ti àwọn èdè mìíràn, bọ̀tẹ́ jẹ́ mú èdè méjèèjì yẹn torí pé Yorùbá àti òyìnbó la gbọ́ dáadáa ń bí tàbí là ń lò ń bí. A kà kíyèsí wípé àwọn orin wa mìíràn wà tó wà nínú èdè Yorùbá tí ò sí nínú èdè òyìnbó. Àwọn míì wà tó wà nínú èdè òyìnbó, kò sí nínú èdè Yorùbá. Now, àwọn mìíràn wá wà tó jẹ́ orin tí a ti kọ, tí àwọn olórin tàwọn Ọlọ́run fún ní ìpè sí ti orin tí wọ́n ti kọ, kò sí nínú Yorùbá, kò sí nínú èbó. So wọ́n wá fẹ́ ṣe àtúntò gbogbo rẹ̀ tó fi jẹ́ wípé èyí tó wà nínú Yorùbá tí ò sí nínú òyìnbó yóò wà, àtúntò. Èyí tó wà nínú òyìnbó tí ò sí nínú Yorùbá, àtúntò. Èyí tí ò tiẹ̀ wá sínú méjèèjì tí a sì ń kọ. Ẹ̀yin ló kíyèsí pé bóyá bí orin wa bíi mẹ́ta àbí mélòó kan ni mo ti ní ká a ti print a fún wa, a ní ká lẹ̀ mọ́ ìwé orin wa. Ìyẹn ò sí inú èbó tí tó jẹ́ tiwa, kò sí inú Yorùbá tó jẹ́ tiwa. So irú àwọn orin bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ tún gbogbo rẹ̀ tò, wọ́n fẹ́ kó sójú kan tó fi jẹ́ wípé àti wí orin Yorùbá wa àtòyìnbó wa yóò ní gbogbo orin wa. Àfojúsùn wọn àkọ́kọ́ nìyẹn. Àfojúsùn wọn ẹ̀kejì ni wípé Wọ́n fẹ́ mú ìsọjí bá kíkọ orin inú ìwé orin nínú ìjọ wa, ìjọ Onítẹ̀bọmi. Ọ̀kan nínú àwọn àjogúnbá wa, ìjọ Onítẹ̀bọmi, òun ni orin inú ìwé orin. Gbogbo àwa tá a sì jẹ́ ọmọ ìjọ yìí, yálà tí wọ́n bí wa sínú rẹ̀ àbí àwa tí a ti wà tá a ti dọ́mọ ìjọ yìí láti ọdún tó ti pẹ́ sẹ́yìn gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́, ẹ rí i pé ọ̀kan nínú àjogúnbá wa ni. Kódà nígbà tí àwa kéré jù báyìí lọ ní ìjọ wa, a mọ̀ ní ọjọ́ ìsinmi kan àti àárọ̀ àti alẹ́ tó jẹ́ pé ìsìn orin inú ìwé orin la máa ṣe. Ṣùgbọ́n bá kíyèsí nísìnyí, torí wípé ètò ìsìn ìjọ ti ń wọnú ara wọn, tí ìjọ àwọn Pentecostal àti tiwa ti wọnú ara wa, orin kíkọ orin inú ìwé orin ó ti ń dínkù. Níjọ míì kò tiẹ̀ sí mọ́. Orin alátẹ̀wọ́ àtòníjó òun ló ti gbọ́pò rẹ̀. Àwọn ìbùkún kan sì wà, àwọn ìbápàdé kan wà nínú kíkọ orin inú ìwé orin. So a fẹ́ àfojúsùn wọn ni wípé a fẹ́ sọ kíkọ orin inú ìwé orin jí padà gẹ́gẹ́ bí ara ètò ìsìn wa gẹ́gẹ́ bí ìjọ Onítẹ̀bọmi. Ẹ̀kẹta tí màá ti dánu dúró ni wípé a fẹ́ àfojúsùn wọn kẹta ni láti máa kọ orin yìí bó ti yẹ ká kọ gan. Ọ̀pọ̀lọpọ̀ orin inú ìwé orin wa la ti bàjẹ́ torí pé gbogbo ẹ̀ náà la sáàfẹ́ máa sọ díjó. Òní ò wá ní ìmísí mọ́, kò ní ìmísí mọ́. Bí àwọn tí Ọlọ́run fún ní ìmísí yìí àtàwọn tó ṣàtúntò rẹ̀ tó fún lóhùn bọ́n ṣe gbé kalẹ̀ tó jẹ́ wípé ó mú ìmísí wá, ó ti dàrú lóde òní torí gbogbo ẹ̀ náà la fẹ́ mọ ijó dá lóyìn náà ní àjò, ṣùgbọ́n kì í ṣe gbogbo orin ló mú ijó wá, kì í ṣe gbogbo orin ló mú ijó wá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òní wọ́n rò pọ̀ láti jẹ́ kó jẹ́ àfojúsùn tí a sì fi fẹ́ ṣe ètò yìí lénìí, èyí tí wàá fi wá parí rẹ̀ torí pé a máa gbọ́rẹ́ tá a bá ti parí ètò yìí. Ìdí sì nìyí, nígbà tí wọ́n bá kó gbogbo àwọn orin jọ pọ̀ tán, wọ́n fẹ́ ṣe ní ìwé orin wa jáde tí a lè ní lọ́wọ́ bí àwọn ìwé orin tí a ń lò nísìnyí. Gbogbo àwa tí a bá sì ní nǹkan ṣe pẹ̀lú títẹ̀ ìwé jáde nísìnyí, ẹ rí i pé owó títẹ̀ ìwé jáde ó ti pọ̀, owó yẹn ti ga. Now tí wọ́n bá tẹ àwọn ìwé orin yìí jáde tí ó sì jẹ́ èyí tó rọrùn rà fún àwọn ọmọ ìjọ, a gbọ́dọ̀ ní àwọn tí ó ràn wá lọ́wọ́ láti san iye kan tí owó yóò fi lọlẹ̀. Now confession ti wá àwọn kan tí wọ́n sì ti ṣiṣẹ́ lórí èyí. Bí Ọlọ́run bá fún àwa náà lórí ọ̀fẹ́, kò sí iye tá a gbé kalẹ̀ láti fi ran ètò yìí lọ́wọ́ tó kéré. Ṣùgbọ́n bí àbá lè jáde ní ẹ gẹ́gẹ́ bí ẹnìkan, ó yẹ ká lè jáde papọ̀ gẹ́gẹ́ bí ìjọ ká ṣàtìlẹ́yìn fún iṣẹ́ yìí. Torí náà ní ara kan tí ètò yìí dá lé lórí lónìí ni wípé nígbà tí a ti ń kọ àwọn orin tán ní ká kọ láti gbà tí bẹ̀rẹ̀ ìsìn yìí, bàtà bá ṣe ètò yìí tán, á gba ọrẹ. Mo sì fẹ́ ká bá wa fọwọ́ sí ọrẹ yẹ, àpò ìfowópamọ́ tí a fi ọrẹ yẹ lọ, wọ́n ti fi fún wa. Ọrẹ yìí oníwó tó pọ̀ nígbà tó bá fẹ́ tẹ ìwé orin yẹn jáde, tó fi jẹ́ wípé iye tí a ó mọ rà nígbà tó bá jáde kò ní jẹ́ tí ó gara jù tí oníkálukú a ó sì fi ní lọ́wọ́ tá a lè máa lò fún ara wa, fún ìdílé àti fún ìjọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí adarí orin máa bọ̀ láti wá darí wa ní àwọn orin tí ó tún kù tí confession ní ká kọ. Òun náà láti ń kọ. Ẹ rí i pé gbogbo ètò ìsìn wa, kódà ó ṣe mọ́ agbowó ọrẹ àti gbogbo, ẹ rí i pé orin inú ìwé orin ló pọ̀ nínú gbogbo orin tí wọ́n ń kọ. So púpọ̀ nínú àwọn orin yìí ló jẹ́ èyí tí a fi sọwọ́ sí wa fún ètò yìí. Ṣe.
Hallelujah. Kó tó di pé a máa kọ orin, mo fẹ́ sáré sọ ìtàn kékeré lórí àwọn orin yìí. Tí a bá ní ká máa sọ bí gbogbo ẹ̀ ṣe wá, tá a bá ní ká máa sọ bí gbogbo ìtàn tó rọ̀ mọ́ àwọn orin yẹn, bí gbogbo orin yẹn ṣe wá, ọjọ́ máa lọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ Kékeré lórí orin ẹyọ kan, Hold Forth, eléyìí tó jẹ́ Dòdìmú èmi fẹ́rẹ̀ dénà. So orin yẹn, wọ́n sọ wípé ó originate wá láti the real events during the American Civil War in October 9, 1864, when the Union garrison at Atona Pass on Georgia was besieged by a larger Confederate force, just as the Union force led by General Cos were being driven back. A message was received via signal flag from General Sherman: "Hold the fort, for I am coming back." The besieged soldier held on for 3 hours until Sherman army arrived to relieve them. The hymn composer, author Phillips P. Bliss, had this story from Major Daniel Vision and used the incident a powerful metaphor for the Christian's life. It's encouraging believers to stand firm in their faith until Christ's return. Now the meditation. This is an illustration of our spiritual conflicts, of the need to remain faithful to our charge and continue until Christ come again. Christians should not be dismayed by Satan and his power. We have the promise that Jesus Christ is coming again. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ìtàn tí mo sáré kà ní kékeré yìí, wọ́n sọ bí ogun yẹn ṣe ṣẹlẹ̀ ní Amẹ́ríkà nígbà tí wọ́n ń ja ogun yẹn ní 1864. Ìgbà yẹn, ó ní ẹni tí ó kọrin yìí lòun náà gbọ́ ìtàn yẹn. Bó ṣe gbọ́, so wọ́n dìde láti ran ara wọn lọ́wọ́. Ibẹ̀ ni Ọlọ́run ti fún ẹni yẹn ní ìmísí láti kọ orin yẹn, ìyẹn Dòdìmú èmi fẹ́rẹ̀ dé. So tí àwa náà bá ń dojú kan kan, bóyá ìjà ẹ̀mí, a nílò láti jẹ́ pé ká dúró, ká má gba ìtànjẹ Sàtánì, nítorí pé ìlérí Ọlọ́run ni pé Jésù ó ń bọ̀ padà. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Nígbà tí a máa kọ orin hymn 354 ní orí ìjókòó wa, ha ẹgbẹ́ mi, ẹ wà síá bí ti ń fẹ́lẹ́lẹ́.
Ẹgbẹ́ mi, ẹ wá sí ìhà tí fẹ́lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ̀ dènà, afẹ́rẹ́ ṣẹ́gun. Lódìmú èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rọ́dà padà sọ́run pé àwa ò dì mú. Ọ̀pọ̀ ogun tí ń bá wa, Èṣù ń rọ̀bọ̀. Àwọn alágbára ṣubú, afẹ́dàmú tán. Lódìmú èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rọ́dà padà sọ̀rọ̀ pé àwa ò dì mú. Wá sí à Jésù ti fẹ́ bọ́ òun Gbogbo ọ̀tá ní orúkọ rẹ̀. Èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Padà, padà sọ̀rọ̀ pé ọ̀rọ̀ òdì. Gbóná gírígírí ìràwọ̀ wà mọ́. Balógun wa wọ́n wá tètè ẹgbẹ́ tójú ká. Òdì mú èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rọ́jà padà sọ́dún pé àwa ò dé.
A máa kọ orin kejì, hymn 638, 638, Gbà tí ìpè Olúwa bá dún, tákòkò bá sì pín.
Olúwa bá dùn takókò bá sì pín, tí mo lẹ́kọ̀ọ́ mi tó láìláì. Gbà tí wọ́n ti gbàlà yóò péjọ sí ké ọdẹ mọ́. Bàbá tí orúkọ náà wà bẹ́ẹ̀.
Bàtà pé orúkọ Ọlọ́run, bàtà pé orúkọ Ọlọ́run, bàtà pé orúkọ Ọlọ́run, bàtà pé orúkọ Ọlọ́run wà mẹ́. Lọ́rọ̀ dáradára táwọn
Olùmímọ́ yóò dìde.
Tógo àjíǹde Jésù ó jẹ́ sí wọn. Bàtà wọn ayọ̀ fẹ́rẹ́
yóò péjọ nínú ọ̀run.
Bàtà
Orúkọ Ọlọ́run wà mẹ́.
Bàtà
Orúkọ Ọlọ́run,
bàtà pé orúkọ Ọlọ́run,
bàtà pé orúkọ Ọlọ́run, bàtà pé orúkọ Ọlọ́run
wà mẹ́. Jẹ́ ká ṣiṣẹ́ f'Olúwa
látòwúrọ̀ títí
ká Sọ̀rọ̀ fẹ́ yanu wá ti tọ́jú rẹ̀. Gbà tí ayé bá dópin tí sọ̀rọ̀
Bàtà pé orúkọ Lọ́run bẹ́ẹ̀. Bàtà pé orúkọ Ọlọ́run. Bàtà pé orúkọ Ọlọ́run. Bàtà pé orúkọ Ọlọ́run. Bàtà pé orúkọ Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, ẹ máa kọ̀ yìí tó kù tá a bá délé. Ẹ rí i pé ọ̀kan nínú ohun tí a fi ń ṣègbélárugẹ fún ó ti hàn án lórí wa tá a kọ lónìí. Orin tá a kọ parí, orin ìrònú ni àtòrin ìṣípayá, kì í ṣe orin ìlù àti ijó. Torí ẹ̀ ló jẹ́ kókó dàrú níbẹ̀rẹ̀. Ẹ ṣé, a máa ṣàtúnṣe gbogbo àwọn yẹ. Olúwa wà pẹ̀lú wa. Thank you. So ẹ bá wa gbọ́wọ́ sí àpò ọrẹ wa nígbà tí wọ́n bọ̀ wá láti gbọ́ rẹ̀.
Praise the Lord. Praise the living Jesus. Àkókò ti tó láti gba ọrẹ fún àjọ̀dún orin inú ìwé orin choir.
Olùgbàlà wa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí tí a rí gbà lọ́dọ̀ yín. A dúpẹ́ fún àánú yín ní ìgbà gbogbo. A dúpẹ́ fún ìfẹ́ yìí tí ẹ̀yin Ọlọ́run fẹ́ wa. A dúpẹ́ fún ẹ fi àyè gbà wá. A dúpẹ́ pé ẹ ń ràn wá lọ́wọ́ láti jẹ́ alábàápín nínú ètò yìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọ̀rọ̀ ẹ náà rèé, Olúwa, a gbé wá síwájú ẹ̀yin Ọlọ́run, nítorí pé ẹ̀yin Ọlọ́run tún ti kàn sí wa ní àkọ́tún nínú ìwé orin láti tẹ̀síwájú láti máa yìn yín. Bàbá, lórúkọ Jésù, ẹ tẹ́wọ́ gbọ́ ọrẹ náà, Olúwa. Ǹjẹ́ fún ọrẹ yìí, Olúwa, ẹ yà á sí mímọ́ lórúkọ Jésù. Ọrẹ náà, lórúkọ Jésù Kristi, a gbàdúrà pé nígbà tí àkókò bá tó tí wọ́n máa lu ọrẹ yìí fún ìdàgbàsókè nínú ti orin, bàbá, lórúkọ Jésù, kí gbogbo wa jẹ́ alábàápín lórúkọ Jésù. A gbàdúrà pé kí orin náà kó pe aṣáko wá sí ilé lórúkọ Jésù. Àní ní ọjọ́ ìkẹyìn, ní orúkọ Jésù, ká má jẹ́ ẹni ìtanù níwájú yín. Ẹ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ ìtorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà.
Ẹ ṣé. A ti lọ sí abala tó gbẹ̀yìn nínú ètò ìsìn wa láàárọ̀ yìí. Mo fẹ́ fi àkókò yìí kí àwọn tí ó bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Mo kí arákùnrin Adéògùn Quadri Ọlámídé, mi mọ̀ bóyá mo gbà á dáadáa. Brother or Mr. Ọlámídé, wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Ó ẹ ṣé. Ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn, bá kí wọn dáadáa. Thank you, thank you. We are happy to see you and to meet you. God bless you. Mo mọ̀ wípé ẹ ti bá Ọlọ́run pàdé nínú ìsìn wa láàárọ̀ yìí. Nígbà tí a bá parí, a máa fẹ́ kẹ́ ẹ dúró láti rí ọ̀kan nínú àwọn bàbá wa nínú Olúwa nínú ilé ìjọsìn yìí, bàbá Deacon Efe Fẹ̀yìntọ́lá. Àbọ̀ Olúmídé fẹ́ láti darapọ̀ mọ́ ìjọ ni. We welcome you. Thank you. God bless you. And also we have Ọláòkè Ọlájọbí Ọládìran. Àwọn náà bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Bọ́ Ọládìran, where are you? Okay, wọ́n jọ jókòó pọ̀ sọ́gbẹ́ kan náà. Ẹ ṣé o. Thank you. God bless you. Àwọn náà dúró láti rí àwọn bàbá wa Deacon Efe Fẹ̀yìntọ́lá immediately after this service. And okay, the ẹnì kẹta, àwọn mọ̀mọ́ láti Global Mission ni, mọ̀mọ́ tó jẹ́ ẹnì kejì àwọn daddy wa tí Ọlọ́run rán sí wa léni. So àwọn méjèèjì náà jọ wá, Ọlọ́run jọ rán wọn sí wa ní. Mọ́mọ́, ẹ ṣé mà. Thank you. We are happy to see you, to meet you and to receive from you. The Lord will continue to increase you in Jesus' name. Thank you, thank you, thank you. Ẹ ṣé o. Àwọn mẹ́ta tí wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́ nìyí. A máa rí yín nígbà tí a bá parí ìsìn. Ẹ ṣeun. Bákan náà, mo fẹ́ kí a gbàdúrà fún Ìmọ́lẹ̀ Olúwa Cooperative Society. Àwọn ṣe àjọ̀dún ọdún 13 lénìí tí Ọlọ́run ti dá cooperative yẹn sílẹ̀, tí Ọlọ́run sì jẹ́ kó tẹ̀síwájú. Nígbà tí mo ń pe alága àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ kán máa bọ̀ wá síwájú. We want to thank God for the cooperative, the leadership and everything that has to do with that cooperative. For the past 13 years, the Lord has been upholding the cooperative. So alága yìí nìkan lẹ́ ń bọ̀ ní, gbogbo ọmọ ìgbìmọ̀ ńkọ́? Ok, gbogbo ọmọ ẹgbẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ bá mi kọrin fún wọn, ẹ bá mi kọ bó ṣe rí inú ìwé náà lẹ́kọ̀ọ́ fún wọn, ẹ kọ fún wọn, ẹ torí ẹ kọrin fún wọn. Ẹ dáwọ́ ọrẹ o, bàbá mi ló gbé gba owó ọrẹ o. Sí tán.
Ṣé ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bóyá kí n sọ, bàbá, ẹ ṣé jàre. Wọ́n àwọn cooperative society yìí, ìgbà wọ́n ṣàjọ̀dún wá lásán na wọ́n fún wa ní owó ọ̀dà méjì. Amen. Bó tiẹ̀ jẹ́ pé mo tún retí sí i, bọ̀ mo dúpẹ́ èyí tí mo rí gbà. Ẹ ṣé o. Wọ́n sì náwó sí àpò aláàánú wa, wọ́n náwó sí àpò aláàánú wa. Ẹ ṣé. Èyí tẹ́ ẹ ṣe lọ́dún yìí kò ní bí àṣemọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá náà tún jáde ní ok. Bàbá kejì tó jáde, àwọn bàbá gbàdúrà ní sókè fún wa. Dáàlì àbá wa fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Well, let me use this opportunity láti sọ fún wa, cooperative society yìí bẹ̀rẹ̀ nínú ìjọ yìí bí ọdún 10, 13 sẹ́yìn, so to say, and Ọlọ́run ti ran ẹgbẹ́ yìí lọ́wọ́ láti dàgbà. Kí sọ́nà ìjọ yìí nìkan ló wà nínú ẹ̀, àwọn ọmọ ìjọ àti outsider. Now mo fẹ́ sọ fún wa, a lè partner pẹ̀lú wọn, ẹ partner pẹ̀lú wọn, yóò ràn yín lọ́wọ́. Ó ti ràn ọ̀pọ̀lọpọ̀ wa lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ lèmi náà o, nítorí ẹni tí fẹ́ gbàdúrà fún wa, ọmọ ẹgbẹ́ lèmi náà, èmi ló gbàdúrà. So ó ti ràn ọ̀pọ̀lọpọ̀ wa lọ́wọ́ àti rí ìbùkún gbà láti ibẹ̀. Ẹ̀yin náà lè partner pẹ̀lú wọn. A sì gbàgbọ́ nínú leadership cooperative yìí, kì í ṣe bí o ti ta tí yóò dàrú. Ọlọ́run tó ti gbèrú láti 30 years ago yóò túbọ̀ mọ̀ gbèrú. Torí náà, ẹ ṣé o, máa gbowó ìkéde mi o.
Ọlọ́run ayérayé, adúpẹ́ púpọ̀ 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 fún àǹfààní láti ní àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù ti Ìmọ́lẹ̀ Olúwa, nínú èyí tí ìjọ rẹ ti jẹ nínú adùn wọn, nínú èyí tí wọ́n ti ti iṣẹ́ ìrere lẹ́yìn. Dúpẹ́ àwọn tó fún ní ọkàn láti kóra jọ pọ̀, àwọn tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí láti ọdún 13 sẹ́yìn. Àdúpẹ́ àwọn tí ó darapọ̀ mọ́ wọn lọ́wọ́lọ́wọ́. Àyìn lógo fún àwọn tí ò tún lè ṣàì darapọ̀ mọ́ wọn. Àdúpẹ́ fún àǹfààní tí ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan ti jẹ. Àdúpẹ́ fún àǹfààní tó tún kù láti jẹ. Ọlọ́run, àyìn ọ́ púpọ̀ fún àwọn aládarí ẹgbẹ́. Àdúpẹ́ wípé ó ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ aládarí dáradára. Wọn kì í ṣe aládarí màálùú tí máa kó màálùú wọ̀gbẹ́. Agbẹ́yìnga bẹ́ẹ̀ jẹ́ kí àpò jò. Àdúpẹ́ ohun rere tí ẹnìkọ̀ọ̀kan ti fi owó ṣe nínú ẹgbẹ́ náà. Olúwa, gba ọpẹ́ wa. Ọlọ́run tó ràn yín lọ́wọ́ láti ọdún 13 yìí sẹ́yìn, lórúkọ Jésù, kó tẹ̀síwájú nínú ayé yín. Ẹgbẹ́ yín kò ní túká. Àwọn aládarí, Olúwa yóò dì wọ́n mú. Àwọn ọmọ ẹgbẹ́, Olúwa yóò dì wọ́n mú. Ohun gbogbo tí ẹ bá gbà lórúkọ Jésù Kristi, ara rẹ̀ la ó fi lò ó. Ohun gbogbo tí ẹ bá gbà lórúkọ Jésù, ara rẹ̀ la ó fi dá padà. Àwọn èrè tí ẹ bá jẹ, ẹ ó fi ṣe rere. Ògo ni fún Ọlọ́run alààyè. A ó rí yín pẹ́pẹ́pẹ́, yóò sì dára fún yín. Ògo ni fún orúkọ Ọlọ́run Jésù Kristi Olúwa wa.
Thank you, baba. Ẹ ṣé o, ẹ ṣé o, àṣèyí sàmọ́dún o. Ẹ jẹ́ kí n tó fi ìfilọ̀ míì fún wa nípa ti ẹgbẹ́. Èní ni AGM wọn. Aago 1 ló bẹ̀rẹ̀ àbí aago 2 ló ń bẹ̀rẹ̀? Àti ọmọ ẹgbẹ́ àti olùwòran àtẹni tó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ olójì ẹ̀mú wa wà fún. So ẹ lè wá wòran kẹ́wọ́n tó lọ ń bẹ̀. Tẹ bá sì fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ẹ lè wá lórí. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà fún nìyẹn. So ẹ ṣé o. Mo kí wa fún títí ànáwọ́sí wa nípa títí painting project tó ń lọ lọ́wọ́. Kí ó tó di ọjọ́ ìsinmi tó ń bọ̀, ẹ ti tún máa rí ọwọ́ àwọn ìgbìmọ̀ ìkọ́lé níbi tí wọ́n bá ṣẹ́ dé. Bọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa fún bí a ti ṣe, pàápàá jùlọ ní ọjọ́ ìsinmi tó kọjá, láti náwó sí wa. Mo sì ń retí ẹgbẹ́ ọkùnrin àti ẹgbẹ́ obìnrin yìí tí ìrá àwọn ọ̀dọ́ náà, tí ìrá àwọn ọ̀dọ́ náà. Àyè sì wà fún àwa tí a bá fẹ́ ṣe individual. Owó ọ̀dà wa tá a fẹ́ fi kún inú ilé ti fẹ́ pé, ṣùgbọ́n owó tó kù ní owó Wọ́n ní a máa gba, ẹ̀yin náà mọ̀ pé ọwọ́ òtó kìíní. Àwa tí a bá mọ̀ àjọ pàtàkì fi ṣe kìíní, àwọn kan tí a tò wọ́n lá máa gba tá a tò yẹ so àti nǹkan kan, so bóyá olóṣì ń ṣèdíwọ́ díẹ̀. I want to believe so. Àkókò àyè sì wà fún àwa tí a bá fẹ́ ṣe, yálà owó ọjà tàbí any amount bàbá tún fẹ́ fi kún. Afẹ́ tètè kan bí kúrò ká máa sọ̀rọ̀, ká tó wá máa sọ̀rọ̀ bá ṣe kun ìta sórí a gbọ́dọ̀ fi complete kíkùn sí kérésì, a sì fi ṣe lórúkọ Jésù, yóò sì rọ̀ wá lọ́rùn lórúkọ Jésù. Ẹ ṣé o. Bí a ti mú ìsìn wá sí ìparí, lára ohun tí à ń rántí lónìí tàbí tí à ń ṣe àtẹnumọ́ tí a sì ń fẹ́ kí Ọlọ́run kó ta wá jí nínú rẹ̀, ó ní àdúrà wa, àdúrà wa. Mo kà fún àwọn olóyìnbó nínú ẹsẹ̀ Bíbélì méjì. Ìyìn ní àkókò mọ́ torí pé àkókò wa ti pé, ṣùgbọ́n mo fẹ́ gbàgbọ́ pé láàárín ọ̀sẹ̀, torí pé àkókò ìtẹnumọ́ nìyí, a ní àkókò láti tún sọ̀rọ̀ lórí àdúrà, pàápàá jùlọ ní ọjọ́ Wednesday, nígbà tí a bá ń tara wá jí nípa ìrere. Ìrere rọrùn láti ṣe, yóò sì múnádóko nígbà tó bá ní àdúrà nínú. Méjèèjì ló lọ papọ̀. Ìsọjí yìí dédé wá, ìsọjí máa ń wá gẹ́gẹ́ bí ìdáhùn sí àdúrà àwọn ènìyàn Ọlọ́run. Nígbà tí àwọn ènìyàn Ọlọ́run bá gbóhùn àdúrà sókè, Ọlọ́run á wá rán ìsọjí sọ̀kalẹ̀. Ní gbogbo ìran tí a ti ní àkọsílẹ̀ ìsọjí, ìdáhùn àdúrà ni. Mo gbàgbọ́ pé gbàdúrà pé Ọlọ́run yóò tún sọ wájú gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, yóò sọ wájú gẹ́gẹ́ bí ìjọ tá a fi gbé ohùn àdúrà sókè fún ìsọjí fún ìran yìí àti ìran tó ń bọ̀. Àdúrà wa yóò sì gbà lórúkọ Jésù. Ẹgbẹ́ ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ yín mọ́, Olúwa tún iná ìsọjí wa, iná àdúrà wa dá, tún iná àdúrà wa dá. I want you to pray together with that person. Olúwa tún iná àdúrà wa dá. Ẹ lè jókòó, ẹ lè nàró, ẹ lè jọ kúnlẹ̀ bó bá ṣe wù yín ni. Tún iná àdúrà wa dá, Olúwa. Ẹgbẹ́ àdúrà sókè, àdúrà. Tún iná àdúrà wa dá. Ọlọ́run ayérayé, abẹ̀bẹ̀ láàárọ̀ ìlú Olúwa. Olúwa tún iná àdúrà wa dá. Olúwa tún dá, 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 Olúwa tún dá. Iná àdúrà wa tó ń kú lọ, Olúwa tún dá, Olúwa tún dá, Olúwa tún dá, Olúwa tún dá, Olúwa tún dá. Iná àdúrà ìjọ wa, Olúwa tún dá. Ọlọ́run tún dá, tún dá, tún dá, tún dá, tún dá, tún dá. Ẹ gbàdúrà yẹ fún ẹni tẹ́ ẹ gbá mọ́ yọ. Ẹ̀mí mímọ́ ò tún iná àdúrà ẹni tí mo gbá mọ́ ò dá. Iná àdúrà wọn mọ́jọ kú, tó iná yẹ kù, tó iná yẹ ṣe. Asáàkọ́ nínú ọ̀rọ̀ náà pé iná orí pẹpẹ ò gbọ́dọ̀ kú, iná orí pẹpẹ àdúrà wọn ò gbọ́dọ̀ kú. Ẹ̀mí mímọ́ tó dá, tó dá, tó dá, tó iná yẹ dá, tó dá, tó dá, dá iná tó gbé wọn lórí, tó iná yẹ dá. Ẹ̀mí mímọ́ Olúwa tó dá, Olúwa, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́. Ẹ gbàdúrà yẹ fún ẹni yẹn. Bàbá tí mo gbá mọ́ iná, ọmọ tí mo gbá mọ́, àǹtí tí mo gbá mọ́ àti bọ̀dá yìí, tó iná àdúrà wọn dá. Ẹ̀mí mímọ́ bá wọn tó dá, tó dá, tó dá, tó dá, tó dá. Olúwa tó iná àdúrà yẹn dá. Láìsí àdúrà, láìsí iná àdúrà, ìrìn àjò ìgbàgbọ́ ò rọrùn. Òkú ni onígbàgbọ́, kò yàtọ̀ sí ẹni ayé. Olúwa tó iná àdúrà wọn dá. Ní ìparí, ẹ gbàdúrà. Ó yẹ gba iná àdúrà ọ̀tun. Màmá yìí gba iná àdúrà ọ̀tun, bàbá yìí gba iná àdúrà ọ̀tun. Iná ọ̀tun kó bà lé orí ẹ̀. Ẹ gba iná àdúrà lọ́tun, ẹ gbà lọ́tun, ẹ gbà lọ́tun, ẹ gbà lọ́tun. Iná ọ̀tun kó sọ̀kalẹ̀ sórí pẹpẹ àdúrà yín. Yes, pẹpẹ àdúrà yẹn kó gba iná ọ̀tun lọ́sàn-án. Ó yá, kó gbà á, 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 kó gbà á. Iná lọ́tun kó bẹ̀rẹ̀ sí ní jò, kó máa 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 jò. Maskondale le pramayandala impayaya barikoskontolia imbranga toremo shintalia ramata kaskendali lipri kotaili shantalira baikatoye lera gaskantalia rimoskondoria. Receive it in the mighty name of Jesus. Fresh fire, fire in the name of Jesus. Thank you, Lord. Jésù Olúwa wa. Bí a ti ń lọ, iná ọ̀tun kó bà lé wa. Ìsọjí àdúrà lọ́tun lórúkọ Jésù kó wọnú ayé wa. Gbogbo pẹpẹ àdúrà tó ti tí náà rẹ ti ń kú lọ, bóyá kó gba ìsọjí ẹ̀.
Gbogbo pẹpẹ àdúrà tí a ti fọ́ ká lórúkọ Jésù àtúwọ̀jọ. Iná ọ̀tún látòrí pẹpẹ lórúkọ Jésù, látòrí pẹpẹ lókè, ó yá kó bọ́ sínú ayé wa. Ògo ni fún orúkọ Olúwa. Mo fi yín ní Olúwa lọ́wọ́ bí ẹ ti lọ lọ́sẹ̀ yìí, Olúwa kó darapọ̀ mọ́ yín. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ojú mi máa bá Ọlọ́run, ó sì fún ọ ní ìsinmi. Ìwàláàyè Ọlọ́run kó máa bá ayé lọ. Ní ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹ ó ní ìsinmi. Ìtí ń da àwọn kan láàmú yóò mú ìtura bá ẹ̀yin. Ohun tó dí àwọn kan lọ́wọ́ lórúkọ Jésù yóò fún ẹ̀yin ní ọ̀nà. Bí ẹ ti ń lọ lọ́sẹ̀ yìí lórúkọ Jésù Kristi, ọ̀dá oróró kò ní dá ayé. Bí ẹ ti ń lọ lọ́sẹ̀ yìí níwájú yín, Olúwa yóò lànà. Ní ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ yín yóò rọ ètò sílẹ̀. Bí ẹ ti ń lọ lọ́sẹ̀ yìí, ilẹ̀ yín yóò mú èso wá. Ibi gbogbo tí ẹ bá jòkó sí lórúkọ Jésù, ìrànlọ́wọ́ lórúkọ Jésù yóò tọ̀ yín wá sílẹ̀. Mo gbàdúrà, Bíbélì wípé àwọn tó ń kàkùn lásì sílẹ̀ fún gbogbo ilẹ̀kùn tẹ́ ẹ kàn lọ́sẹ̀, à ó ṣí sílẹ̀ fún yín. Ó ní àwọn tó wá kiri rí bí ẹ ti ń lọ lọ́sẹ̀ yìí lórúkọ Jésù, àwáàrí Olúwa fagilé. Orere tí ọkàn yín fẹ́ tí ayé yín wá, a ó fi lé yín lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, ó ní àwọn tó ń béèrè rí gbà, ẹ ó rí gbà lọ́sẹ̀ yìí. Àbí lórúkọ Jésù, lọ́wọ́ ènìyàn ẹ ó rí ohun tó dára gbà. Lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù, ẹ ó rí ohun tó dára gbà. Ẹ̀jẹ̀ Jésù ni mo fi ṣààbò lé yín lórí bí ẹ ti ń lọ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ yẹn kó ṣe ààbò fún yín. Akọ pé bí mo bá rí ẹ̀jẹ̀ náà, ìlú òrò yín kọjá. Bí ẹ̀jẹ̀ Jésù ti ń ṣàn, ibi kóró yín kọjá. Wàhálà àti ìdààmú kóró yín kọjá. Àìsàn àti àrùn lórúkọ Jésù kóró yín kọjá. Bíbélì sọ pé èmi ó pa ọmọdé àlàáfíà pípé ọkàn tó sinmi lé. Àlàáfíà pípé Ọlọ́run kó pa ọkàn yín mọ́, kó pa àgọ́ ara yín mọ́. Nígbà táwọn tó pàdé lọ́jọ́ 8 lórúkọ Jésù, ẹ̀rí ńlá ni ẹ̀ ó mú wa. Ògo ni fún orúkọ Olúwa. Fún àwọn tó bá jọ́sìn fún ìgbà àkọ́kọ́ lónìí, Olúwa kó dáwọ́lé yín. Ìbùkún ọ̀run lórúkọ Jésù lákọ̀tún, Olúwa kó rán sí yín. Àwọn tí ẹ kọ gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ àdúrà lórúkọ Jésù, Ọlọ́run kó sọ ọ́ dẹ̀rí fún yín. Ijú ibi tí ẹ wà lọ, ẹni tí ń gbéni sókè ní Ọlọ́run, ó yá kó fà yín sókè sí i. Ẹ̀yin tí ẹ ti mọ Kristi kò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ò tí ì mọ̀ ọ́ lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Kristi yóò fi ara rẹ̀ hàn fún yín. Gbogbo wa pátá a ó jọ délé sinmi. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fi Ọlọ́run ti Bàbá, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, bí a ti lọ kó máa bá wa lọ, kó pa wá mọ́, kó gbé wa ró, kó sì máa bá wa gbé láti wákàtí lọ àti sí títí láéláé. Àmín. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. A lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Ẹ ké hallelujah. Ẹ pàtẹ́wọ́ lá fún Jésù Kristi. Thank you, thank you, God bless you. Ẹ jọ̀ọ́ ẹ̀yin brọ́dà wa méjèèjì, ẹ dúró briefly láti rí.